Ẹ̀yin onísọkúsọ, you are the king. Ó deserve king Saheed Òṣùpá. Ọba orin ni ẹ. Ọba jáde tán fún ẹ wò ó, ọmọ àrò bí àwọn ṣẹ́ṣọ ni wò ó. I dey wait for you. Ògùn gbọ́, ẹ̀yin dá Òṣùpá lóhùn tẹ́ bá tó bẹ̀.
Èhè, ó wá lágbára báyìí. Ọba Arọ́tù ti fohùn ránṣẹ́ sí àwọn olórin fújì kéékèèké tán bá wọn tó jẹ́ àgbààgbà nínú industry wọn tí wọ́n bá wọn ṣe competition. Nínú fọ́nrán yìí, ó lélẹ̀ tó bá tó bẹ̀ nínú wọn kó dá King Saheed Òṣùpá lóhùn ọ̀rọ̀ tó sọ wípé wọ́n rí wípé kò ní dàbí ti ìgbà ti Táyé Currency àti ti Pasuma. Ọ̀rọ̀ yìí lágbára. Ẹ ti jẹ́ ká jìjọ wo fọ́nrán ìka gbọ́n nǹkan tí Ọba Arọ tó tún sọ. Kẹ̀dẹ̀ máa bá mi fi opinion yín sí comment.
Ẹ ṣàròkú ọ̀rọ̀ tó Òṣùpá jù lẹ̀ lánàá, ẹ lọ́ máa gbé yẹ̀ wò. Wọ́n ní kẹ́yìn máa sọ pé èmi èmi. Ẹ dá lóhùn tẹ́yìn bá tó bẹ́ẹ̀, ẹ dá Saheed Òṣùpá lóhùn. Gbogbo nǹkan tẹ́yìn bá Pàṣọ ń pò yẹn, ẹ dá Òṣùpá lóhùn. Òwe lọ̀rọ̀ ẹ, eléyìí tó bá jẹ́ tiẹ̀ lọ mú, ẹ̀yin ẹ dáhùn. Ìwọ tẹ máa ń sọ pé ẹ̀yà wèrè tẹ́ ń sọ, ẹni kó dóṣùpá lóhùn, ó bá nílò ga gẹ̀ẹ́sì ká mọ́ Ìbàdàn. Ẹ̀yin onísọkúsọ, you are the king. Ó deserve king Saheed Òṣùpá. Ọba orin ni ẹ. Ọba jáde tán fún ẹ wò ó, ọmọ àrò bí àwọn ṣẹ́ṣọ ni wò ó. I dey wait for you. Ògùn gbọ́, ẹ̀yin ẹ dá Òṣùpá lóhùn tẹ́ bá tó bẹ̀. Ẹ dá Saheed Òṣùpá lóhùn, ẹ dá lóhùn. Ìyẹn gangan ni máa fi gbà fún yín pé ah, òkè ẹlẹ́mìí ẹ̀yin Pàṣọ ní òun ní kíní yàbí. Ẹ̀yẹ dóṣùpá lóhùn, ẹ já gborin tó jù lẹ̀ lánàá, òkú ọ̀rọ̀ burúkú. Ẹ̀yin kẹ̀, ẹ̀ ń wáìnì ara yín ni, ẹ̀ ń wáìnì ara yín àbí dey play. Tẹ́ bá bẹ́, a máa tákù yín. Òṣùpá wo, máa fún full support. Olúfimọ́ a máa jẹ́ kẹ́ mọ̀ ọlọ́run láyìn ṣe àṣìá síá.